It is safe to say that the major event that dominated the social and political landscape of Nigeria on Saturday, the 14th of May 2022, was the much anticipated chieftaincy installation of Senator Solomon Olamilekan Adeola as the Aremo of Yewa land in the Ogun West Senatorial District of Ogun State, Nigeria. The big event was the major highlight of the 10th anniversary of the coronation of the Olu of Ilaro, paramount ruler of Yewa land, Oba Dr. Kehinde Gbadewole Olugbenle, MFR. As to be expected, the event was oversubscribed in terms of the attendance of the leading lights in all spheres of influence in the traditional, business, corporate and political corridors of power in the land. Leading the park was Governor Dapo Abiodun of Ogun State, former Governor of Ogun State Otunba Gbenga Daniel, whose former deputy, Alhaja Samot Badru, was also honored as the Bere of Yewa land, Chief Olusegun Osoba, SSG of Ogun State, Mr. Tokunbo Talabi, Prince Dr. Bisi Olatilo, the chairman and CEO, Biscon Communications, and many more dignitaries from home and abroad. From the political corridors of power were Senator Opeyemi Bamidele, Senator Tokunbo Abiru, and other members of the National Assembly. They all gathered to honor Senator Solomon Olamilekan Adeola, who is a highly respected third-term member of Nigeria's Senate. From the royal corridors of influence were the Akarigbo and paramount ruler of Remoland and chairman of Ogun State Traditional Rulers Council, Oba Babatunde Adewale Ajayi, the Alake and paramount ruler of Egba land, Oba Adedotun Aremu Gbadebo, the Abekpa of Joga Orile, Oba Adegeye, Alara of Ilara Kingdom, Epe Lagos, Oba Olukayode Olufolarin Ogunsanwo, were there to support a fellow monarch and Oba Dr. Kehinde Olugbenle, the Olu of Ilaro and paramount ruler of Yewa land, who is also celebrating 10 years on the throne. As for Senator Solomon Olamilekan Adeola, known more as Yayi, he is easily the poster boy and powerhouse of Southwest and pan-Nigerian politics, with his philanthropic activities stretching across all parts of the country, through which he has built bridges, watertight alliances across the different zones of Nigeria. The event, which took place at the expansive premises of the Federal Polytechnic Ilaro in Ogun West Senatorial District, featured the installation of chieftaincy titles, a book launch by the Olu of Ilaro and paramount ruler of Yewa land, and the grand reception where the ubiquitous vintage band and the king of Fuji music, Wasiu Ayinde Marshal, K1 The Ultimate, held the audience spellbound with their different genres of music. In his remarks, Governor Dapo Abiodun of Ogun State congratulated Oba Kehinde Olugbenle on his 10th coronation anniversary, which is marked by a very peaceful reign and development.
Always appreciate Kabiyesi's gentle mien, calmness, disposition, conviction, and sincerity whenever Kabiyesi is making a presentation. You are a true representation of royalty. Apart from His Majesty's lineage, Kabiyesi has always been a dedicated professional and a servant in the vineyard of the Lord. All this he has been able to put to bear in providing purposeful leadership to the continued development of Yewaland. This is the same commitment that Kabiyesi has demonstrated as a member of the Ogun State Obas Council. All this have contributed in no small measure to the success of our administration and the Building Our Future Together agenda. Congratulations, Kabiyesi.
While also rejoicing with the brand new Aremo of Yewa land, Senator Solomon Olamilekan Adeola and his wife, Mrs. Temitope Adeola, for the richly deserved honor bestowed on them from the home front by the Olu and paramount ruler of Yewa land. Governor Dapo Abiodun, in the same vein, also congratulated Alhaja Samot Badru, Ogun State former deputy governor, for being honored with one of the highest traditional chieftaincy titles of Yewa land, which she earned meritoriously, having served her people creditably well when duty called.
Of the government and the entire people of Ogun State, I felicitate His Royal Majesty, Ọba Kehinde Gbadewole, MFR, on this occasion of the 10th anniversary on the throne of his forefathers. I also congratulate the entire people of Ilaro, especially and Yewaland in general, and all those that are being honored today with different distinguished chieftaincy titles. The stool of Olu of Ilaro is a very historic one, and the Olu himself is a befitting occupant of this greatly exalted stool.
The conferment ceremonies were handled customarily by the Olu and paramount ruler of Yewa land, Oba Dr. Kehinde Olugbenle, MFR. The big one was the conferment of the prestigious, about the highest ranking traditional chieftaincy title in Yewa land, on ranking Senator of the Federal Republic of Nigeria, Senator Solomon Olamilekan Adeola, as the Aremo of Yewa land, while his wife, Chief Mrs. Temitope Adeola, bagged the title of Yeye Aremo of Yewa land.
Bá kọlẹ̀kùn sí látẹ̀lé lọ, ilẹ̀kùn ńlá, ilẹ̀kùn ńlá máa ṣí fún yín o. Ilẹ̀kùn àṣeyọrí á máa ṣí fún yín. Ìgbéga sí ìgbéga máa jẹ́ ti.
Ògógó kú lódò, ọmọ àtòkú jẹun.
Bá ti jẹ́ pé ọ̀rọ̀ yín máa rí o, ẹ bá ṣe wí àrò àrò mọ́. Ọ̀yá, ẹ ṣí fún ara, ẹ ṣí dáadáa fún ara.
Àrẹ̀mọ ló ń jẹ lọ́wọ́.
Ìwé ẹ̀rí lè èèyàn ńlá léèwé kó má gba ìwé ẹ̀rí, ìwé ẹ̀rí yín lélẹ̀. Gbogbo ojú tó bá ń wò ó, á máa wò yín fúnre lágbá ẹ̀nà tó ṣe.
Gbogbo lóyè lóyè tó wà ń bẹ̀ ẹ̀, àrẹ̀mọ ti ń gbà á o.
Ẹ jẹ́ tọ́, ẹ jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ lẹ́yìn oyè yìí, ẹ̀ ní rí dààmú o, ẹ rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà, ẹ kànlẹ̀kùn kan, ẹgbẹgbẹ̀rún lẹ̀kùn á máa ṣí fún yín o. Ilẹ̀ yìí wò níyọ̀yàn. Gbogbo àwọn ọmọ yín pátápátá, wọ́n á jùlọ o. Ẹ ti wà lókè, ayé ò ní já yín bọ́. Ẹ máa borí ọ̀tá o, ọ̀tá dẹ̀ borí wọn, láwùjọ ẹ borí wọn. Ẹni tó bá ní kẹ́ ẹ tẹ́ jáde tó ní ẹ̀ní débọ̀, òun lẹ̀ ní débá lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wá bá ń ṣàjọyọ̀ lénìí, irú rere báyìí, á jẹ́ tiwọn náà lágbára Ọlọ́run. Ìta wá ṣe lénìí pẹ̀lú gbogbo àdúrà táwọn bàbá gbà, àrà rọ̀ mọ́. Àárín pẹ́pẹ́pẹ́pẹ́ ọmọ àrídùn nílẹ̀ yìí wa, àníri sọ fún un, àníri rẹ́rẹ́ kò ṣe nǹkan rere.
Born on the 10th of August 1969, raised and educated in Lagos for most part of his life, Senator Solomon Olamilekan Adeola is the fourth child of his parents. Christian Suleiman at birth, to reflect the Islamic preference of his father, he later changed his name from Suleiman to Solomon following his conversion to Christianity in adult life. His father, Alhaji Ayinde Abdul Ghaffar Adeola Ogunleye, hailed from Ago Ishaga from the popular Elemo Onibata compound, Bahayi, Ilaro, in Yewa South Local Government Area of Ogun State. His mother, Madam Abeni Olasumbo Oluwaseun, is from Itoko Abeokuta in Ogun State. This boldly confirms the fact that Senator Solomon Olamilekan Adeola's paternal and maternal ancestry are firmly rooted in Yewa and Egba, which makes him an illustrious son of Ogun State, as well as a highly respected, professionally rooted national and global player, politics and accountancy. In the last 2 decades or more, Senator Solomon Olamilekan Adeola has been using his God-given wealth, vantage political position and wide network to contribute to the development of Ogun West Senatorial District. Senator Solomon Olamilekan Adeola was responsible for the following: energization of 5,000 kVA transformer at the College of Agriculture, Ayetoro, solar street light in parts of Ogun West, construction of multi-million naira library building at the Federal Polytechnic Ilaro, 3,000 seating capacity pavilion in Ilaro with offices and toilet facilities, Solar-powered boreholes in selected markets in Ogun West. Empowerment programs where over 600 Ogun West indigents benefited from vocational training, work tools and cash donation. One major item at the event was the launch of a book to mark the 10th coronation anniversary of Oba Kehinde Olugbenle, the Olu and paramount ruler of Yewa Land, Ogun State. The chief launcher, Sir Dr. Kessington Adebukunola Adebutu, was represented by Are Kola Oyefeso. Others also supported him.
It's my singular honor and privilege to jointly unveil this book written on the occasion of the 10th year coronation anniversary of His Royal Majesty Ọba Dr. ESB Kehinde Gbadebo Olugbenle. We are going to unveil it in the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit.
The multi-legged event in Yewa Land ended with the cutting of the cakes, photo and video sessions, and music by the king of Fuji music, Wasiu Ayinde Marshal, K1 The Ultimate.
My prayer is that the Almighty will preserve Kabiyesi for many more years and that we will all be here in another 10 years to celebrate his 20th anniversary, which will have witnessed many more developments right across Yewa land and many more developments among his subjects in Yewa land. It's to the glory of God. Kabiyesi, let us count down from 10. 10. Give me a 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Congratulations, Kabiyesi.
Ìgbà yìí tù wá lára Olúgbélé. Hallelujah. Ẹ̀mí yẹn ṣe púpọ̀ Olúgbélé. Àrẹ̀mọ́lú gbogbo yẹn wá lẹ̀. Sẹ́nitọ́ yẹ́yì òun ló ní kọ́bà Olúgbélé. Ọmọ méjì ní olú ọmọ. Ọkọ tá bọ́sẹ̀ lẹ́mí bèbí. Àdúgbò ọlọ́run ọba. Bó ṣe bá wọn ṣọlá. Ọdún 10 lórí àlè fà ọ̀pọ̀lọyẹ ẹrúwó dá. Àwọn tá a ṣe 10, aṣọ mú aṣọ pọ̀ àmì. Ọkọ̀ tọmọta yóò wọ́sẹ̀ ní Adéọlá Ayọ̀bá. Bàbá Adéọlá mi, bàbá Tadébọ́lá. Bàbá Adédàpọ̀, bàbá ṣe mí lóore. Gbogbo lẹ́yìn wa pátápátá. Wọ́n ní kí nǹkan pa olúgbélé. Ẹ̀mí yẹn ṣe púpọ̀ nínú ọlá. Aláìlúwà, Àwùjalẹ̀ Síkírù, òṣà gbogbo Ìjẹ̀bú.
Biscon Communications salutes Aremo Senator Solomon Olamilekan Adeola, his wife, Chief Mrs. Temitope Adeola, Yeye Aremo of Yewa Land, Alhaja Salmot Badru, the Bere of Yewa Land, and Kabiyesi Alayeluwa Oba Dr. Kehinde Gbadewole Olugbenle, the Olu and paramount ruler of Yewa Land, for a successful celebration.
Ìwọ tó o bá fẹ́ràn Yáyì, tó o bọ́ tẹ̀ wá bí, tó o bínú orí ọlọ́run ọba. Tẹ́mi bá sọ pé Yáyì ni, kẹ́yìn sọ pé Yáyì tí gbogbo wa. Tí n bá sọ pé Yáyì ni, ẹni Yáyì tí gbogbo wa.
Ọba lóní kí ẹ yá ìjì gbogbo wa. Adéọlá.